Olúwa, ìwọ ni ó yẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ tó ní gbogbo ògo, ìwọ lèmi gbéga, ìwọ lèmi fọpẹ́ fún, ìwọ lèmi fìyìn fún, ìwọ lèmi júbà ní gbogbo ọ̀nà. Mo sọ pé kábíyèsí rẹ, Ọlọ́run ọba títí láéláé. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìn, ìwọ nìyìn, ògo, ọlá àtúpẹ́ yẹ. Ìwọ lèmi gbéga, ìwọ lèmi fọpẹ́ àti mi fún, ìwọ lèmi júbà, ìwọ lèmi kí, ìwọ lèmi sùtúmọ̀ kí nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ìwọ lọ́ba tó mú mi rin gbogbo ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ tá a lò kọjá ní àtàlàfíà. Ìwọ lọ́ba tó mú mi rin gbogbo ìrìn àjò mi láti ìbẹ̀rẹ̀ oṣù tó yẹ oṣù ní. Ìwọ lọ́ba tó ṣe bẹbẹ nínú ayé mi nígbà gbogbo, tó tuntun ṣe dòdò tó ń bọ̀ lọ́sẹ̀ tó mọ̀ tó ń tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ. Ìwọ lọ́lọ́run ayé rẹ tó tuntun sọ̀kalẹ̀ pẹ̀lú agbára àti tóbi láti dá ṣùrù fẹ́nìkan láti gbogbo ẹnìkọ̀ọ̀kan wa. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtòbíjọba ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, ìgbà àtọkùn mọ́tò gbogbo ṣe títí ayé lè bí ọmọ yẹn sí mọ̀ gbórúkọ rẹ ga fún gbogbo iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìgbàlà tí wọ́n tún ṣe nínú ayé mi àti rẹ gbogbo akọ̀tà àbí àti rẹ gbogbo àwọn tí wọ́n wá tí wọ́n wò wá ètò pò wọ́n lọ́ba tó ní gbogbo ogun ẹ̀kọ́ tó sì ń gba gbogbo iṣẹ́ ẹ̀rí pẹ̀kun ọmọ ṣe ọba àwọn ọba, oṣù Olúwa àwọn olúwa, ẹrù lọ́ba àwọn olúwa àgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Kọ́ríńtì kìíní, orí 4 dé orí 1, ẹsẹ̀ 4 dé ẹsẹ̀ 7 rẹ̀. Kọ́ríńtì àkọ́kọ́, orí 1, ẹsẹ̀ 4 dé 7. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi nígbà gbogbo nítorí yín, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún yín nínú Jésù Kristi. Nítorí pé nípasẹ̀ rẹ̀ ni a ti sọ yín di ọlọ́rọ̀ ní ohun gbogbo, nínú ọ̀rọ̀ sísọ gbogbo àti nínú ìmọ̀ gbogbo. Àní gẹ́gẹ́ bí a ti fi ìdí ẹ̀rí Kristi kalẹ̀ nínú yín, tó bẹ́ẹ̀ tí ẹ̀yin kò fi rẹ̀yìn nínú ẹ̀bùnkẹ́bùn, tí ẹ sì ń retí ìfarahàn Olúwa wa Jésù Kristi. Orí ọ̀rọ̀ wa fún ìyẹn ọjọ́ tòní, fún gbogbo ẹ̀yin agbárùkù ti ètò yìí, àbí kí n sọ pé agbárùkù ti iṣẹ́ ìránṣẹ́ yìí nígbà gbogbo ní ọjọ́ gbogbo láti tó ti pẹ́ wá tí dòde òní ni. Mo dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ayé ẹnìkọ̀ọ̀kan yín fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ nípasẹ̀ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn, ọlá àti agbára ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run wípé ó ṣe ó kú iṣẹ́ rẹ̀ fún títóbi àti àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan yín, nínú dídára rẹ̀ sí ní gbogbo gbà, nípa àbẹ̀wò rẹ̀ nígbà gbogbo ayé yín, fún okun àtagbára tó fi fún yín nígbà gbogbo, àní láti inú oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́ tí kò léjì wọn nípasẹ̀ Jésù Kristi, olóore ọ̀fẹ́ àti aláàánú jùlọ, ẹni tó kú fún èmi àti ẹ, tó sì jíire fún ìgbàlà èmi àti ẹ, tó sì sọ èmi àti ẹnì kọ̀ọ̀kan wá di òmìnira kúrò bó ti ṣe ègún, èpè àti ìbàjẹ́ múra gbogbo. Ó tọ́ láti kí yín, ó tọ́ láti yọ́ Ọlọ́run lógo nítorí ẹnì kọ̀ọ̀kan yín, nítorí pé kí ni oore ńlá ni èyí tẹ̀yin ṣe lójoojúmọ́. Èmi kọ́ ni mo kówó sí lápò, bẹ́ẹ̀ ni èmi kọ́ ni mo sì ń fún yín dátà tẹ́ fi ń wò. Àánú ńlá ni èyí àti oore ọ̀fẹ́ ńlá ni èyí Ọlọ́run nínú ayé yín, ìtó jẹ́ pé kí ni ìgbà gbogbo oore ọ̀fẹ́ àtàǹfààní wà láti lè máa ra dátà àti láti lè máa fi ìfẹ́ àti àyà tó dúdú wò. Ògo ló yẹ fún Ọlọ́run lórí ayé ẹnì kọ̀ọ̀kan yìí. Ẹ̀yin tó jẹ́ pé kí ni àyè àti ìwó kan kò tiẹ̀ sí, ẹ̀ kàn ń gbọ́ lásán ni, ṣùgbọ́n ìgbàkúgbà lẹ́ ń fi àdúrà àti ìrànlọ́wọ́, oore ọ̀fẹ́ ránṣẹ́ láì gbà gbogbo láti mọ mú kí ìdàgbàsókè àti tẹ̀síwájú kó tó lè mọ bá iṣẹ́ ìránṣẹ́ yìí. Ògo ìyìn ọlá àtọpẹ́ ni fọ́lọ́run lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín. Ó tọ́ láti kí bàbá yẹn lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín, nítorí wípé kí ni ẹ̀yin ni ẹ̀yin tẹ́ ń ṣe kí ni tẹ́ ń jẹ́ olùgbaninímọ̀ràn nígbà gbogbo láti má jẹ́ kí ó sú àbí kó rẹ̀ mí nígbà kankan, àbí kí iṣẹ́ ìránṣẹ́ yìí kó di ohun tí àlọ́ yóò di àwátì. Láti gba láti ọjọ́ tó ti pẹ́ wá títí di ẹ̀ wá, àbí kí láti gbà àti láti àkókò tó láti ìpìlẹ̀ wá lórí onírúurú àwọn nǹkan tó fi dórí jẹ́ àwòkọ́ṣe rere èrò Ọlọ́run àti ti kékeré di alágbára nínú Ọlọ́run àti wá tó wá tún wọnú kiri bẹ́ẹ̀ ti pé àdúrà ojúmọ́. Ẹ̀yin ni ẹ̀yin onírúurú ẹ̀yin tí bẹ́ẹ̀ kí ni Tẹ́ ń jẹ́ awúnilórí àfi ayọ̀kún rẹ ni láti mọ̀ sí kíni, láti mọ̀ lè rẹ̀wẹ̀sì, láti mọ̀ lè ní àárẹ̀ ọkàn, pàápàá jùlọ láti lè mọ̀ pọ̀ ní okun àti agbára láti lè mọ̀ tẹ̀síwájú nínú ohun tí í ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ gbọ́, mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ Ọlọ́run lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín, ibi yòówù kó wù kẹ́ lè wà. Ìyẹn kọ́ ni kókó. Ohun tó ṣe kókó ni pé kí ni oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run tó ń fọ̀ nínú ayé yín. Nítorí pé kí ni ní gbogbo ìgbà ní ọjọ́ gbogbo yóò túbọ̀ mọ́ pọ̀ sí, yóò túbọ̀ mọ́ fọhùn sí nínú ayé yín ju bó ṣe fọhùn lọ. Mo kí ẹnì kọ̀ọ̀kan yín, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín, nítorí àwọn àkókò tẹ̀ ń fi sílẹ̀ kì í ṣe èmi ni mo ṣe kí ni mo ń sanwó rẹ̀ fún yín. Tẹ́ bá ní kí n san, àní kò sí ohun tí mo ní tí mo fẹ́ fi san àwọn àkókò yẹn fún yín. Ẹ tèrè bóyá ní kí ni tí ó ṣẹlẹ̀, á rí wípé ìjà ni yóò padà ti ibẹ̀ jáde. Èyí sì ṣe kí ni, èyí sì dá mi lójú wípé kò lè rí bẹ́ẹ̀ láláì, nítorí wípé Ọlọ́run olóore ọ̀fẹ́ aláàánú, ó ti fi oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ó ti fi kó yín, ó sì ti ń gbé yín ró àti nípa Jésù Kristi, ẹni tó ti kú, tó ti jíǹde, tó ti ra ayé ẹnì kọ̀ọ̀kan wa padà. Èyí tó ti yóò tún mọ́ tẹ̀síwájú nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ láti mọ bùkún yín, láti mọ gbé yín ga, láti mọ fọpẹ́ ìyàtọ̀, láti mú kí ọpẹ́ ìyàtọ̀ kó tó mọ jẹ́ tirẹ̀, bó ti jẹ́ tirẹ̀ lọ. Èyí tí mo ṣe dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín. Gẹ́gẹ́ bí èmi àti ẹ̀ ń ṣe jẹ́ tó ṣe kí ni, tó ń ṣe kiri, tó ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run nípa ríretí bí ẹ ti pè ìpadàbọ̀ Jésù Kristi tí ń ṣe àní Olúwa wa, olùgbàlà wa, ìyẹn bí ẹ ti pè ọjọ́ ìkẹyìn, ìyẹn ọjọ́ ìdájọ́, ibi tí gbogbo wa ti gbé pàdé nínú ìjọba Ọlọ́run, tí a sì jọ mọ́ fi ayọ̀ àti dídùn darapọ̀ mọ́ àwọn ẹni mímọ́ láti mọ iyì bàbá yẹn, láti mọ iyì Ọlọ́run yẹn, láti mọ gbé Ọlọ́run rẹ̀ ga. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó fún èmi àti ẹ̀yin lóore ọ̀fẹ́ láti pé kí ni kí a lè jọ mọ ní ìgbọ́ra-ẹni-yé, pàápàá jùlọ mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí lórí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní bíbá lójoojúmọ́, bẹ̀rẹ̀ látòrí ẹni tá a pè ní ìyàwó fún mi lójoojúmọ́ àti àwọn ọmọ pẹ̀lú. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó ń ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín nígbà gbogbo lóòrèlóòrè lójoojúmọ́ láti lè mọ fún yín ní okun àtagbára, láti lè mọ ṣe kíni, láti mọ ṣe pé kí àjọmọ́ fọwọ́sowọ́pọ̀, láti mọ ṣe gàrí, pàápàá jùlọ láti mọ jẹ́ àtìlẹ́yìn àti olùrànlọ́wọ́ rere fún ìtẹ̀síwájú àgbàsókè àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí. Lẹ́ẹ̀kan sí, mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run lórí gbogbo ẹnì kọ̀ọ̀kan, ẹ̀yin tẹ́ pé kí lọ́nà kan àbí òmíràn ẹ̀ ń fi ẹ̀mí ìfẹ́ hàn, bẹ́ẹ̀ ni ẹ̀ sì ń ṣe agbátẹrù fún àwọn ètò yìí, fún ìmúgbòòrò àti ìmúdàgbàsókè sí nípa ìmọ̀ràn yín, nípa àwọn ọ̀rọ̀ ìtùnú, nípa àwọn ọ̀rọ̀ ìmúlọ́kànlé, nípa àwọn bẹ́ẹ̀ tí ń pè wíwò àti nípa dídarapọ̀ mọ́ àní àwọn iṣẹ́ ní yálà lórí YouTube or lórí Facebook. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín, ibikíbi yòówù kó orúkọ ẹ wà. Ìtí mo sì mọ̀ pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó ń sàn nínú ayé yín yóò túbọ̀ mọ́ sàn ju bó ṣe sàn lọ, gẹ́gẹ́ bí ó sì sọ wípé kí ni bí ẹ ti ń pè oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún yín nínú Jésù Kristi, oore ọ̀fẹ́ yẹn yóò túbọ̀ mọ́ pọ̀ sí ju tàtẹ̀yìnwá lọ. Oore ọ̀fẹ́ yẹn yóò túbọ̀ farahàn bó ṣe farahàn. Oore ọ̀fẹ́ yẹn yóò túbọ̀ tayọ ju bí ó ṣe ń tayọ lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́ bí ó ṣe wí, nítorí pé nípasẹ̀ rẹ̀ ni a ti sọ yín di ọlọ́rọ̀. Ìjẹ́ pé lójoojúmọ́, lóòrèlóòrè, nígbà gbogbo, ẹ tún mọ́ pọ̀ sí ní ọrọ̀, ní ohun rere, ní ìbùkún àti ìgbéga rẹpẹtẹ. Amen.
Amen.
Mo fi dá yín lójú wípé kí ni mo gbọ́ Ọlọ́run gbọ́, mo sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, mo sì mọ̀ pé kí ni lẹ́yìn rẹ̀ òun náà sì tún ní ta ni o, Ọlọ́run kò tún lọ́mọ ẹ̀ka rẹ̀ mọ́. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé yín, èyí tó fi sọ ẹnì kọ̀ọ̀kan yín di ọlọ́rọ̀ nínú gbogbo rere. Yóò túbọ̀ mọ oore ọ̀fẹ́ àtàánú yẹn kó túbọ̀ mọ sọ yín di ọlọ́rọ̀ sí i, láti mọ mú yín pọ̀ sí ní ọrọ̀ nínú rere gbogbo. Kọ̀tọ̀ síbẹ̀. A rí pé kí ni òun náà ló tún sọ yín di àìnínú ọ̀rọ̀ nínú tó ń sọ yín di púpọ̀ nínú ọ̀rọ̀ sísọ gbogbo pẹ̀lú nínú àti níní nínú ìmọ̀ gbogbo. So ìmọ̀ yín èyí Ọlọ́run yóò túbọ̀ mú kó túbọ̀ mọ́ pọ̀ sí ju tàtẹ̀yìnwá lọ, láti lè mọ́ fi ayọ̀ àti dídùn gba ohun gbogbo nínú iṣẹ́ ìránṣẹ́, láti mọ́ fi ayọ̀ àti dídùn tẹ̀síwájú nínú ìrìnàjò ayé yín fún rere. Ìjẹ́ pé kí ni yóò sì máa lo àǹfààní àti oore ọ̀fẹ́ yìí láti mọ́ mú ọ̀rọ̀ rẹ̀ kó mọ́ fìdí múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín. Èyí tó sọ wípé kí ni bí àní inú rẹ̀ ṣe dùn sí rẹ̀, bẹ́ẹ̀ náà ni kiri kó mọ́ ṣe kí ni kó mọ́ wá rí. Nítorí pé ẹ ní ayọ̀ àti dídùn, àní ṣe ohun tí ń ṣe ohun rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní ohun rere ayọ̀ yóò sì mọ́ wá yín rí níbikíbi tó wù kó lẹ́wà, àní níbikíbi wù kó ẹ lè mọ́ gbé, àbí nínú abẹ́ bó ti wù kí gbogbo nǹkan kó há kókó tó, ohun rere ayọ̀ tó lógo jùlọ yóò mọ̀ wá yín rí, yóò sì mọ̀ tẹ̀ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ẹ sì mọ̀ di ẹlẹ́rìí ayọ̀ ní ojoojúmọ́ nígbà gbogbo. Ìdí tẹ̀mí fi ń gbọ́ Ọlọ́run wa ga nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín, nítorí pé ẹ̀rí dájú wà fún mi pé Ọlọ́run yẹn Ní iṣẹ́ rẹ̀ tó sì ń tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀ ní ojoojúmọ́ ní ọ̀tun, yóò túbọ̀ máa fi àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ bẹ ayé ẹnìkọ̀ọ̀kan yín wò fún rere láti mọ yín pọ̀ sí ní gbogbo ọ̀nà, ní ìmọ̀, ní òye, ní ọgbọ́n àti ní ọ̀rọ̀ àti ní ọ̀rọ̀ sísọ gbogbo. Ìjẹ́ pé kí ni gbogbo kíbi tí ẹ bá ti ń sọ̀rọ̀, Ọlọ́run yóò mọ kọ́ ẹnu yín. Ìjẹ́ pé àṣẹ ọ̀rọ̀ náà yóò sì mọ fìdí múlẹ̀, kì yóò ṣẹni tí ó sì kíni tí ó sọ wípé ọ̀rọ̀ yín kò sí àkódànù ni, kò láláì kò ní lè ṣeé ṣe, nítorí pé kí ni Ọlọ́run oore ọ̀fẹ́ òní ó máa jẹ́ agbára àti okun fún yín àti fún èmi náà pẹ̀lú. Àní gẹ́gẹ́ bí ó ti fi ìdí rẹ̀ kalẹ̀, ìdí ẹ̀rí rẹ̀ kalẹ̀ nínú yín. So ìdí ẹ̀rí rẹ̀ nípa Kristi tó ti fi kalẹ̀ yẹn, ojoojúmọ́ yóò mọ gbòòrò, yóò mọ pọ̀ sí, yóò sì mọ gbilẹ̀ sí lójoojúmọ́. Ìdí ọ̀rọ̀ rẹ̀ tó ti fi múlẹ̀ nínú ayé yín, ojoojúmọ́ yóò mọ dàgbà sí, yóò sì túbọ̀ mọ ní gbogbo yìí bó ṣe ní gbogbo lọ. Èyí tó túmọ̀ sí pé ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, níbi gbogbo, lábẹ́ àkóso gbogbo, ibi yòókù wù kẹlẹ̀ wà lágbàáyé, ẹ̀rí rere ayọ̀ tó ga tó lógo jùlọ, òun lẹ́nì kọ̀ọ̀kan yóò mọ jẹ́ lójoojúmọ́. Yálà ẹ̀yin tẹ́ wà níbí tẹ́ ń darapọ̀ mọ́ wa lójoojúmọ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, mọ́ sọ tẹ́ mọ́ ẹ̀yin tẹ́ pé kí ni àǹfààní àti ìṣalábàápàdé rẹ̀ kò sí, ṣùgbọ́n tẹ́ ń gbọ́, ṣùgbọ́n tẹ́ ń fi ògo àti ìyìn fún Ọlọ́run lórí wípé kí ni ẹ̀ ń gbọ́ nípa ìròyìn rere, inú yín sì ń dùn nípa bó ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà ràn wá lọ́wọ́ lójoojúmọ́, ẹ̀yin tẹ́ ń gbà wá nímọ̀ràn lójoojúmọ́, ẹ̀yin tẹ́ ń ṣe kí ni tẹ́ ń fi gbogbo gbà àní darapọ̀ mọ́ ètò ìyẹn tẹ́ ìtàpé ní abọ́ni tẹ́ ń bọ́ ní lójoojúmọ́, àyè tẹ́ ń ṣe kí ni tẹ́ tún darapọ̀ mọ́ èyẹ Facebook yẹn lójoojúmọ́ láti lè mọ ní láti jọ pé kájọ mọ jẹ́ alábàápín ẹ̀bùn àti oore ọ̀fẹ́ Ọlọ́run nínú àwọn onírúurú àwọn iṣẹ́ ìránṣẹ́ wọ̀nyí. Ìjẹ́ pé mo sì gbàgbọ́ wípé ní ọ̀tún ní ọ̀tún Ọlọ́run túbọ̀ jẹ́ agbára rẹ̀ níwájú nínú ayé yín, tó bẹ́ẹ̀ tí ẹ̀yin kò fi rẹ̀yìn, tí ẹ̀ kò fi rẹ̀yìn nínú ẹ̀bùn kẹ́bùn tí ẹ sì ń retí ìfarahàn Olúwa wa Jésù Kristi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ọlọ́run tó mú tí ò fìgbà kan fàyè sílẹ̀ pé kẹ́ máa rẹ̀yìn ní gbogbo ọ̀nà, mo fi ń dá yín lójú wípé kí ni yóò túbọ̀ máa lo gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Jésù Kristi, gbogbo agbára ọ̀run àti ayé tó wà níkàáwọ́ rẹ̀ ni, èyí tí gbogbo agbára èyí tí a fi fún un láyé àti ní ọ̀run ni, èyí tí a fi gbéga gidi àti fún lórúkọ ní orúkọ tó borí gbogbo orúkọ ni, yóò mọ̀ mú kí ìtẹ̀síwájú tó lógo tó ga jùlọ ní ìbùkún àti oore kó tó mọ̀ jẹ́ tẹnìkan bó ṣe jẹ́ ti ń lọ. Bẹ́ẹ̀ ni láyé àti láéláé ẹnikẹ́ni nínú yín kò ní ní ogun ìfàsẹ́yìn àbí àjòrẹ́yìn rárá bẹ́ẹ̀ bó ti wù kó rí. Ìdí nìyí tó ń ṣe àìtáyọ̀ mi fi kún láti yin Bàbá lógo, láti gbé Ọlọ́run yẹn ga, láti fi ọpẹ́ àti ògo forúkọ Ọlọ́run alààyè Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́ fún lórí ayé ẹnìkọ̀ọ̀kan yín, fún oore ayọ̀ tó ṣe láyé tí ó sì tún mọ̀ ṣe nígbà gbogbo àti ní òrèdóre àti ní gbogbo ọ̀nà. Pàápàá jùlọ èyí fún ìrètí tó ga tẹ́nì kọ̀ọ̀kan yín ní nínú Ọlọ́run alààyè, nínú Jésù Kristi, fún ìgbà ìkẹyìn èyí tí a mọ̀ sí bóyá ti ń pè ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì láti kó àyànfẹ́ lọ sílé, fún ìrètí ayọ̀ tó ga tó lógo jùlọ èyí tí ẹ ní nínú Jésù Kristi láti ṣe kíni, láti nípìn ní ìjọba Ọlọ́run, láti pé kájọ jùmọ̀ pàdé ní ìjọba Ọlọ́run, ká sì jọ mọ̀ yìn ọ́ lógo. Gbogbo yín pátápátá ni mo kí. Ìfẹ́ máa kà lẹ́yọ kọ̀ọ̀kan àbí nípa orúkọ, yálà nípa ohun tẹ́nì kọ̀ọ̀kan ṣe, nítorí pé kíni màá fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, èsì ní mọ èsì mú kọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, bẹ́ẹ̀ ni èsì lè rántí gbogbo ènìyàn tán. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó dá yín lójú ni wípé kíni kò sí ẹnìkan tí mo ṣe kíni tí mo yọ sílẹ̀ nínú gbogbo yín. Gbogbo yín ni mo ń kí, tí mo ń gbé Ọlọ́run ga nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín. Tẹ mọ́ ẹ̀yin ọmọ wẹrẹ gbogbo, yálà nínú àwọn àdúgbò, nínú ìjọ Ọlọ́run àbí níbikíbi yòókù tí wọ́n mọdé, tẹ́ sọ bí di bàbá bàbá ọmọ wẹrẹ. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin ọkùnrin, bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin obìnrin, èyí tí mo fẹ́ tí a sọ bí di bẹ́ẹ̀ tá à ń pè ní ọkọ gbogbo àwọn obìnrin, bẹ́ẹ̀ ni ọmọ gbogbo àwọn bàbá. Lẹ́ẹ̀kan sí, gbogbo yín ni pátápátá ni mo kí, gbogbo yín pátápátá ni mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ìyìn àtògo fún. Ẹ̀yin lẹ́ni ètò títò ní láti yin Bàbá lógo fún oore láyé tọ́lọ́run ṣe nínú ayé yín, ètò ṣe nínú ayé mi pẹ̀lú, ètò sì ń tẹ̀síwájú, tó sì mọ̀ tẹ̀lé láti mọ̀ ṣe nígbà gbogbo. Lápapọ̀, ẹ jẹ́ ká lọ láti lọ yin Ọlọ́run lógo fún títóbi rẹ̀, nítorí pé ìgbàgbọ́ tèmi àti dájú tí mo ní nínú Ọlọ́run wípé ju ti àtẹ̀yìnwá lọ, yóò tún bẹ̀ sí ṣe ohun rere nínú ayé yín ju bẹ́ẹ̀ ṣe ṣe lọ. Ju bí ẹ̀yin gẹ́gẹ́ ṣe lérò bẹ́ẹ̀ ti fojú sọ́nà lọ, Ọlọ́run ó bẹ̀ sí ṣe ohun rere ayọ̀ tó lógo ètò ga jùlọ nínú ayé yín, yóò sì mọ̀ tẹ̀síwájú láì àti láíláí. Paríparí rẹ̀, ìjọba ọ̀run, èmi àti ẹ̀yin á sì jọ pàdé níbẹ̀, gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ pé Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ pé ní ọ̀run kò sí wàásù, Kò sí ìdánilẹ́kọ̀ọ́, kò sí ohunkóhun kan tá a fẹ́ ju pé kíni ká sá ti mọ yìnyín Ọlọ́run yẹn, ká mọ kọrin, ká sì mọ fọpẹ́ fún orúkọ náà. Ẹ jẹ́ ká kọrin láti yin Ọlọ́run lógo, láti gbé bàbá yẹn ga fún gbogbo rere àti títóbi rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín àti nínú ayé tèmi náà, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí àti nínú ayé àtàwọn ọmọ mi pẹ̀lú. Gbogbo yín pátápátá ni mo kí lẹ́ẹ̀kan sí. Mo sọ wípé ògo ni fún Olúwa lókè ọ̀run fún títóbi rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ọ̀nà tí ẹ gbà ń darapọ̀, tí ẹ gbà ń fi ìfẹ́ yín hàn láti mọ mú kí iṣẹ́ ìránṣẹ́ yìí kó mọ gbòòrò, kó sì mọ tẹ̀síwájú ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, ìjọba ọ̀run kò ní di èèwọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run nínú àánú yóò tún wọ́n ẹnì kọ̀ọ̀kan wa láre agbára láti lè mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tẹ̀síwájú àti wá lọ nínú ọ̀rọ̀, nínú ohun rere, nínú ìbùkún, nínú ìgbéga gbogbo. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ ní gbogbo ọ̀nà o. Ó ga. Ọlọ́run mi ga.